God of soap, Ọlọ́run ọṣẹ.
Ọ̀nà.
Ẹ.
Ọlọ́run àwọn.
Elédùmarè ọṣẹ. Ah, wọ́n máa wo bí símù lásán débẹ̀ kó mọ̀.
Tọ̀.
Ó kọ́ nílẹ̀ o. Ọlọ́run ọṣẹ nu. Ẹ̀yin tẹ́ ẹ bá ń wẹsẹ̀, ẹ lọ́dọ̀ God.
Tọ̀.
Àwa tá à ń ṣàdúà, tá à ń ṣe dàlélù, ká lọ́dọ̀ Ọlọ́bàlámúnigun.
Ọlá bàálà múnigan.
God of soap ní.
Àwọn náà.
Ẹ yẹ kí o gba ayé rí God of soap.
Lọ́ọ̀dù ọ̀ṣun.
Ẹ dìde. Ah, bẹ́ẹ̀ ni, ẹni Allahu Akbar.
Allahu akbar.
God of soap nu. Àwọn eléyìí ò gun orí èèyàn mọ́sẹ́ o.
Tọ̀.
Ewé egbò àtọlọ́run tó dájú òun náà nù. Ẹ rìkọ́dù wọn kálukpa tí wọn ò dí mi lọ́wọ́ bíi tèmi. Kéèyàn ní mú máìkì wá kékeré jókòó lẹ̀ náà náà fi jà máa gọ́sẹ̀ tiẹ̀ lọ kí n máa sọ̀rọ̀ tèmi lọ. Tabajọ pàdé ká pàdé níbi iwájú ta ká tó túká. Èmi ń sọ̀rọ̀ lọ, àwọn ń gọ́sẹ̀ lọ. Ó ẹ́ so ní wẹ̀ ni àbí àwọn ọ̀fẹ́ dọ̀tí kú ni. Ntàwọn ń ṣiṣẹ́ ń pa rẹ̀ ìwẹ̀ ni fẹ́ntì wọ́n fẹ́ tẹ́ tọ̀wúrà. Èmi ọ̀rọ̀ ni fẹ́ntì bá ní mọ́ ni.
Tọ̀.
Ọ́fíìsì wa kò jọra wọn. Ó ń polówó God of soap ni. Ẹ̀ ń record God of soap. Wọ́n tó bá ń wẹsẹ̀ ọ̀gá Ọlọ́run ọ̀sẹ̀ nu. Táwọn blogger alùsùn bá heyín ẹ̀jọ̀ máa ràn.
Yàtì ní sánú bílà ṣe é.
Sẹ́rẹ́ ẹni tí o bá ti dákọ̀ lórí nẹ́ẹ̀tì kò lè ta.
Tọ̀.
Mo kàn sáà ń sọ ni pé sáà mọ́ trespass máa fi mí polówó ara rẹ báwọn. Èmi náà fẹ́ kó o ga káyé dá ẹ mọ̀. Tó bá ti lọ ní òun ní lọ́hùn ẹni tó bú sí làyè bù ní lọ.